Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ojú tó rí ibi tí kò fọ́ o, ire ló dúró dè o. Ojú tó rí ibi tí kò fọ́ o, sẹ́mọ̀ ire ló dúró dè o. Bí abájọ́ ọmọ fógún ọdún, tó sì ta ọmọ fọ́gbọ̀n oṣù, ìyá ò bá ti gbẹ̀mí ọmọ, ọmọ yóò padà wá pìtàn. Àṣẹ mo padà wá pìtàn wípé mo là pọ́njú ńlá kọjá. Àṣẹ ojú mi sì bára yọ lẹ́yìn tó ti rí ìbànújẹ́ o. Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ojúmọ́ ire mi ti mọ́, àkókò òkùnkùn ré kọjá. Ojúmọ́ ire mi ti mọ́, àkókò òkùnkùn ré kọjá. Mo mọ̀ pé mo lè bá àwọn tó pọ̀, àwọn tí Olúwa dá lọ́lá. Mímọ̀ pé a lè mú mi jókòó láàrin àwọn ẹni gíga. Èmi tí mo fọwọ́ lẹ́rán wòran ìràwọ̀, mo dẹni tán wáká. Ọ̀pọ̀ ìràwọ̀ tí mo ti wò rí, wọ́n tún wá wò mí náà bí ìràwọ̀. Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ìgbà yìí mo tó mọ̀ o, mo lákòókò t'Olúwa ti dá. Ìtara wa bó ti wù kó tó, kò lè yí gbà tọ́lọ́run padà. Ojú pọ́n mi ò ní ìgbà kan, mo fi tara bọ́ lọ́rùn sọ. Mo kígbe bí kílẹ̀ tó mọ́, Olúwa sì tó lágbára. Olúwa gbọ́ òye ìfọ̀hún, torí àkókò kò tó tó máa ṣe. Ṣùgbọ́n nígbà tásìkò tó, Olúwa nù mí jẹ́ mi nù. Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn.
Ẹ̀rín ló padà wá já sí.
Ẹ̀gàn ayé mi dọ̀rọ̀ ìtàn o.
Ẹ̀rín ló padà wá já sí.
Àìní ayé mi dọ̀rọ̀ ìtàn o.
Ẹ̀rín ló padà wá já sí.
Àìríbí ayé mi dọ̀rọ̀ ìtàn.
Ẹ̀rín ló padà wá já sí.
Àìtẹ́gbẹ́ ayé mi dọ̀rọ̀ ìtàn o.
Ẹ̀rín ló padà wá já sí.
Àṣìṣe bí erin ká jẹjẹ lírí.
Ẹ̀rín ló padà wá já sí.
Ogun gbèsè ayé mi dọ̀rọ̀ ìtàn o.
Ẹ̀rín ló padà wá já sí.
Ogun ìfàsẹ́yìn mi dọ̀rọ̀ ìtàn.
Ẹ̀rín ló padà wá já sí.
Ogun ẹkún àdásùn dọ̀rọ̀ ìtàn.
Ẹ̀rín ló padà wá já sí.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì ni.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì ni.
Tí n bá ní kí n máa yìn ọ́, ilẹ̀ aṣú ó á tún mọ́. Gbogbo ìdílé Jésè agbanilọ́wọ́ àṣeni o.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì ni.
Ìwọ ló gbé mi lékè ìjì, ìjì ayé mi tó gbóná. Mo fi sọ wípé kí n máa wò ó, kí n tẹjú mọ́ ọ gidi.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́
Mi lọ́wọ́ ogun òsì.
Ogun adójútì ni.
Ṣé ni máa ṣe wọ́n tí mo lẹ́sẹ̀? Ọpẹ́ mi kò lè kájú oore tí Jésù ṣe láyé mi o. Báwọn bá tí mo mú wá bàbá.
Ṣé ni máa ṣe wọ́n tí mo lè ṣe? Ọpẹ́ mi kò lè kájú oore tí Jésù ṣe láyé mi o. Táwọn bá tí mo mú wá bàbá.
Bí mo bá fi gbogbo ọjọ́ dúpẹ́, tí ẹ ló san nínú oore rẹ̀. Bí mo bá sì ń gbára bolẹ̀, kò tó san oore Olúwa. Òwìwò tí wọ́n lé ikú, ọ̀rọ̀ tó sọ̀rọ̀ ìtura. Ọpẹ́ mi kò lè tó mo ti mọ̀, táwọn bá tí mo mú wá bàbá.
Ṣé ni máa ṣe wọ́n tí mo lè ṣe? Ọpẹ́ mi kò lè kájú oore tí Jésù ṣe láyé mi o. Táwọn bá tí mo mú wá bàbá.
Èyí tó ṣe lànà là ń wí, tóní tó ti jọmọ́ tànà o. Bẹ́ẹ̀ a ò dúpẹ́ ìjẹta tán, ọpẹ́ yóò ṣe wá kájú oore. Àìmọye kárí ò fà ọpẹ́ lọ́pọ̀ ọjọ́ tá a ti lò lọ. Bí ó tilẹ̀ wá bá àkókò, gbàwọ̀n bá ti bá mú wá bàbá.
Ṣé ni máa ṣe wọ́n tí mo lè ṣe? Ọpẹ́ mi kò lè kájú oore tí Jésù ṣe láyé mi o. Táwọn bá tí mo mú wá bàbá.
Bí gbogbo ayé bá lè ń dúpẹ́ lójoojúmọ́ fódìdí oṣù kan, wọ́n sì máa yìn ọ́ láìsinmi o. Díẹ̀ lásán nínú orin rẹ̀ ló jẹ́ ń kúkú gbà bí iṣẹ́ láti máa yìn ọ́ nígbà gbogbo. Lóòótọ́ kò lè tó fún orin rẹ̀, ṣùgbọ́n mo ṣe wọ́n tí mo lè ṣe.
Ṣé ni máa ṣe wọ́n tí mo lè ṣe? Ọpẹ́ mi kò lè kájú oore tí Jésù ṣe láyé mi o. Táwọn bá tí mo mú wá bàbá. Ṣé ni máa ṣe wọ́n tí mo lè ṣe? Ọpẹ́ mi kò lè kájú oore tí Jésù ṣe láyé mi o. Táwọn bá tí mo mú wá bàbá. Ṣé ni máa ṣe wọ́n tí mo lè ṣe? Ọpẹ́ mi kò lè kájú oore tí Jésù ṣe láyé mi o.
Láyọ̀ bọ̀ láyọ̀.
Táwọn bá tí mo mú wá bàbá. Ṣé ni máa ṣe wọ́n tí mo lè ṣe?
Èmi náà rí bí ẹni àkànlé.
Ọpẹ́ mi ò lè kájú oore tí Jésù ṣe láyé mi o. Táwọn bá tí mo mú wá bàbá.
Lórí ilé lórí ẹbí. Àbí tí ń bá mo rẹ̀.
Ọpẹ́ kò ní pọ̀ jù béèrè lọ.
Àbí tí ń bá mo rẹ̀. Tọ́pẹ́ kò ní pọ̀ jù béèrè lọ. Àbí tí ń bá mo rẹ̀. Tọ́pẹ́ kò ní pọ̀ jù béèrè lọ. Èyí tí mo béèrè, Olúwa ti ṣe. Èyí tí mo ṣàì béèrè, ó tún ṣe yẹn o. Àbí tí ń bá mo rẹ̀. Tọ́pẹ́ kò ní pọ̀ jù béèrè lọ.
Àfi tí ó bá mo rẹ̀, lọ́pẹ́ kò ní pọ̀ jù béèrè lọ. Àfi tí ó bá mo rẹ̀, lọ́pẹ́ kò ní pọ̀ jù béèrè lọ.
Ayé mo wá.
Èyí tí mo béèrè, Olúwa ti ṣe. Èyí tí mo ṣàìbéèrè, ó tún ṣe yẹn o. Àfi tí ó bá mo rẹ̀, lọ́pẹ́ kò ní pọ̀ jù béèrè lọ.
Ó mọ ohun tí mo béèrè tó léwu fún ẹ̀mí mi. Kò ní sẹ́láì ń bá sọkún mọ́. Ó mọ ohun tí mo béèrè tí kò dẹ̀ ìtó àsìkò. Kò ní fún mi lásìkò tí ó yẹ o. Àìmọye lèyí tó ń ṣe láì béèrè láì tọrọ. Toró mọ̀ wípé mo nílò rẹ̀. Bí mo bá wá ṣàìdúpẹ́ torí pé o kò ṣe kan, á jẹ́ pé mo yóò mọ̀ yá láì moore.
Àfi tí ó bá mo rẹ̀, lọ́pẹ́ kò ní pọ̀ jù béèrè lọ. Àfi tí ó bá mo rẹ̀, lọ́pẹ́ kò ní pọ̀ jù béèrè lọ. Èyí tí mo béèrè, Olúwa ti ṣe. Èyí tí mo ṣàìbéèrè, ó tún ṣe yẹn o. Àfi tí ó bá mo rẹ̀, Kò ní pọ̀ jù béèrè lọ.
Ìgbà gbogbo tí mo sùn tí mo bá jí, ohun tó yẹ mí ní pé kí n yìn bàbá. Díẹ̀ mo tọrọ, ọ̀pọ̀lọpọ̀ ló fún mi. Mo mọ ohun tí mo fẹ́ ò ó dẹ̀ ń ṣe lákòókò. Mo rá bàbá, mo mórí balẹ̀, mo yìn bàbá. Àtòfọ̀rọ̀ lọ̀dá ń ṣàkírẹ́.
Dáńsàkìrẹ́ àfi tí ń bá mọ́rẹ́, tọ́pẹ́ kò ní pọ̀ ju béèrè lọ. Tí ń bá mọ́rẹ́, kò ní pọ̀ ju béèrè lọ. Èyí tí mo béèrè, Olúwa ti ṣe. Èyí tí mo ṣàìbéèrè, ó tún ṣe yẹn o. Àfi tí ń bá mọ́rẹ́, lọ́pẹ́ kò ní pọ̀ ju béèrè lọ.
Why won't I praise thee, O Lord? All I need you give unto me. Many of which I do not ask you, inasmuch as I need them, you give unto me.
Bí mo bá wá ṣàìdúpẹ́ torí pé o kò ṣe kan, a jẹ́ pé mo yò mú gan, mo yá láìmoore.
Ṣàìdúpẹ́ pé kò ṣe mo aláìmoore. Àfi tí ń bá mọ́rẹ́ pọ̀ ju béèrè lọ. Ọpẹ́ kò ní pọ̀ ju béèrè lọ. Èyí tí mo béèrè, Olúwa ti ṣe. Èyí tí mo ṣàìbéèrè, ó tún ṣe yẹn o. Èyí tí ń bá mọ́rẹ́, tọ́pẹ́ kò ní pọ̀ ju béèrè lọ. Gbogbo nínú ayé ká, mo sì fífẹ́ àtóbi jù hàn níwọ̀n. Wọ́n rẹ̀ tọ́tọ́ bí ènìyàn, rọ̀wọ́ bí ènìyàn, mo sì kígbe fún ìjọba pẹ̀lú rẹ lókè.
Bàbá mo wá dúpẹ́, Jésù mo tọ́pẹ́ dá, àkàìkà tán lóore rẹ̀ lórí èmi ọmọ.
Jésù mo wá dúpẹ́, nǹkan lórí rẹ̀ lórí mi. Bàbá mo wá dúpẹ́, Jésù mo tọ́pẹ́ dá, àkàìkà tán lórí rẹ̀ lórí ẹ̀rọ ọmọ.
Nígbà ìṣòro dé, ó dúró tì mí gbágbá. Nígbà ìtura dé, n ò ní ṣaláì moore o.
Mo wá dúpẹ́, Jésù mo tọ́pẹ́ dá, àkàìkà tán lórí rẹ̀ lórí èmi ọmọ.
Ìgbà kan rí láyé, mo fẹsẹ̀ gidi gan. Èdùmàrè ló já mi gbà díẹ̀ ló kù kí n parun.
Mo wá dúpẹ́, Jésù mo tọ́pẹ́ dá, rẹ̀ lórí èmi ọmọ.
Ẹ̀gàn ìjọsìn ń kọ́, bàbá pa wọ́n rẹ́. Òfògo dípò ẹ̀gàn ó sẹ́kún dẹ̀rín fún mi.
Ìgbà ó sáré jẹun fún mi. Dúpẹ́, Jésù mo tọ́pẹ́ dá, nǹkan tán lórí rẹ̀ lórí èmi ọmọ.
Ògo àgbáyé pátá tó ń rákòrò lábúlé, Ọlọ́run ká.
A kí ọba ọ̀run, alágbára ní ìṣe, Ọlọ́run tó ti wà kí ayé tó wà, Ọlọ́run tí ó tún máa wà nígbà tí ayé ò ní sí mọ́. Gbogbo ẹ̀yin àyànfẹ́ nínú Kristi, níbi tí a wà yẹn, mo fẹ́ kí gbogbo wa ké hallelujah méje kan kó ní agbára. Mo fẹ́ kẹ́ ẹ ké hallelujah méje kó lágbára. Ó yá, one two go. Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Ògo. Mo kí yín olórúkọ Ọlọ́run Ísírẹ́lì.
Go.
Mo dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin àyànfẹ́ nínú Kristi tí ẹ gbàgbọ́ nú ìpè yìí. Mo dúpẹ́ púpọ̀ fún mẹ́sẹ̀gì yín gbogbo tí ẹ fi ránṣẹ́ sí wa. Ẹ ṣé púpọ̀, Ọlọ́run yóò dúró tì yín. Àlàáfíà ni a wà bí ẹ̀yin náà ti wà ní àlàáfíà. Ẹ rí ojú rere Ọlọ́run, ẹ ó dẹ̀ rí ti ènìyàn.
Àmín.
Ẹ jọ̀ọ́, àná ìjẹta ìjẹrin, àwọn nǹkan tẹ́ ẹ ṣe rí wa lórí Facebook, àwọn tí wọ́n ń send àwọn mẹ́sẹ̀gì oríṣiríṣi sí yín, fake ni o, 419 ni o. So ẹ jọ̀ọ́, ẹ má accept. Number drop Message tí wọ́n bá sọ pé o lè fi nọ́mbà sí friend request, pé nọ́mbà tó lè gbà láti lè rí ìsinmi, bí ìgbèyàn bọ́ sí ọwọ́ ọ̀tá ni o. Lórúkọ Jésù, ẹ ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá o.
Àmín.
Lórúkọ Jésù, mo sọ ń gbà kan sí, ẹ ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá o.
Àmín.
So please and please, ẹ má gbìyànjú láti any number tán bá fi sórí Facebook yìí fún yín, tẹ́nìkan dédé ń tàgé yín, tó bá lọ ń pè é tọ̀, tó bá ní bí tí o bá bá bọ̀ ń bẹ̀, ẹ fara mu ni o. Mi ò ní orphanage home o. Ìkan tí ẹ wà ń bí báyìí tí wọ́n ní 60 something àwọn ọmọ aláìlóbìí ló máa lọ orí òkè fún àǹtí mi kan tá a lọ mọ̀ bá gbàdúrà breakthrough. So though iṣẹ́ ń lọ lé wọn lórí, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ̀yin fún ara yín, gbogbo ìgbà la máa ń sọ, mọ́ accept any friend request kankan tí wọ́n lè lò lórí orúkọ mi fún yín, mọ́ accept ẹ̀. So eléyìí tí o lè accept, ìwọ fúnra rẹ ní kó like page wa, like page wa fúnra rẹ. Mọ́ gbà tí anybody tó bá ní tó send friend request sí yín pé kẹ́ ẹ like page wa tàbí kẹ́ ẹ follow ẹ̀, rárá. Ẹ̀yin fún ara yín ní kẹ́ ẹ wò ó. Àwọn tó ń follow ẹ̀ bí 100 plus ní 100,000 plus. So ẹ ti mọ̀ pé Facebook wa gangan gan nìyẹn. Àwọn tán like ẹ̀ ń lọ sí bí 1,000 àbí 50 something thousand. So tẹ́ bá ti rí yẹn, ẹ ti mọ̀ pé tiwa lélẹ́yìí. Ní orí Instagram, Prophet Sam Olúalọ JP lórí Instagram, lórí YouTube, Prophet Sam Olúalọ JP. Orí bẹ́ẹ̀ ṣe lè gẹ́ẹ̀tì wa nìyẹn. Lórúkọ Jésù Olúwa yóò dára fún yín.
Àmín.
Alẹ́ yìí, àdúrà tá a fẹ́ gbà ó máa lágbára púpọ̀, ó máa lágbára. So mo sì máa fẹ́ kí o darapọ̀ mọ́ wa láti gbàdúrà àti pé láti máa share mẹ́sẹ̀gì yìí, torí ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ó máa jẹ́ ọjọ́ tó máa ní agbára púpọ̀ púpọ̀. Ó máa jẹ́ ọjọ́ tó máa lágbára nínú ayé èmi àti ẹ̀yin. A ní àdúà ọjọ́ mẹ́ta tó kẹ́yìn oṣù tá a fi gbàdúrà wọ cross over tí a tún bọ́ sí oṣù kẹjọ. So ẹ mọ́ múra lẹ̀. Alẹ́ yìí, share mẹ́sẹ̀gì yìí ló ní níye ìgbà tí ọkàn rẹ bá dá ọ láre tó. Share ẹ̀, invite àwọn ènìyàn. So ọ̀pọ̀lọpọ̀ wọn lè mọ̀ because ìgbà tá a ti ṣe program níbi odidi ọjọ́ bíi méjì mẹ́ta, so àwọn ẹlòmíràn wọn ò lè tètè get bóyá wà lórí program. So ẹ share message yìí káàkiri gbogbo wa pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé, ẹ jẹ́ ká sáré máa share message yẹn ní kíákíá. Now ní alẹ́ yìí, mo kí yín lẹ́ẹ̀kan sí pé ṣé àlàáfíà lẹ́wà bí àwa náà ti wà ní àlàáfíà níbí yìí, á sì dára fún yín, ẹ ó ra àánú gbà. Èmi àti àwọn èèyàn mi kan à ń gbàdúrà online kan ní ìrọ̀lẹ́ yìí. Wọ́n á ní ó ládùúà kan tí mo ti ń gbà láti bí ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta. Ara àwọn àdúrà yẹn gbogbo náà ni àjọ fi parí oṣù keje, tí mo sì mọ̀ pé testimony tiẹ̀ náà ó yìí kù sínú oṣù keje yìí. Ṣùgbọ́n ní alẹ́ yìí, èmi sọ pé mọ́ gbà fún èṣù láti gbògo lórí ayé rẹ. Àkòrí àdúrà tálẹ̀ nìyẹn. Mọ́ gbà fún èṣù láti gbògo lórí ayé rẹ. N tí màá pe àkòrí gbòòrò fún àdúrà alẹ́ yìí nìyẹn. Tàbí fi èṣù sí àyè rẹ̀. Ìyẹn ni pé ibi tó yẹ kó wà, ibi tó yẹ kó wà, èṣù ló yẹ kó wà nú ìbànújẹ́, ìwọ kọ́ ló yẹ kó wà nú ìbànújẹ́. Olóyin yẹn wípé èmi kọ́ ló ní ìbànújẹ́, ọ̀tá mi ló ní ìbànújẹ́. So ó túmọ̀ sí pé fi èṣù sí àyè ẹ̀. Màá bá yín sọ àwọn ọ̀rọ̀ kan, àá dẹ̀ sáré lọ gbàdúrà. Bọ̀ mo fẹ́ kẹ́ fi tọkàntọkàn, mo fẹ́ kẹ́ fi gbà á lónìí. Fi èṣù sí àyè rẹ̀, fi èṣù fi sí àyè ẹ̀, kó jìnnà sí ọ, kí wọ́n náà kó jìnnà sí. Ó yẹ kí wọ́n náà kó sinmi nínú ogun. Now ẹ jẹ́ kí n mú báyìí. Ẹja ńlá ló máa ń da omi rú, ṣùgbọ́n kò lọ títí, kò lọ títí. Ó lè kú tàbí kán fi ìwọ̀ kán fi gbé, kán pa á. Ìbáà jẹ́ net náà fi pa, ìbáà jẹ́ ìwọ̀ ni wọ́n fi pa. Ẹja ńlá ló máa ń da omi rú. Now kí ni mo fẹ́ lò gẹ́gẹ́ bí omi lónìí? Ẹ jẹ́ kí n lo ayé wa bí omi, ṣùgbọ́n tí ẹja ńlá kan wọbẹ̀ tó ń dàrú, tí ò jẹ́ kí omi ayé wa tí ò jẹ́ kó ní ìsinmi. Ṣùgbọ́n mọ́ gbàgbé o, bó ti wù kí ẹja ńlá kó tóbi tó láyé, ẹja ńlá yẹn ó máa kú. Bí òkú, bí òkú, wọn á pa á, wọ́n lè fi wọ́ gbé tàbí kó kú. Ìkan nínú méjèèjì ló máa ṣẹlẹ̀ sí. So èmi náà ń rọ̀ yín ní alẹ́ yìí kẹ́ kíyèsí àwọn nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò ká lè tètè jọ gba àdúrà. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Luke chapter 4, Luke chapter 4 verse 13, Luke 4:13. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó wí. Yes.
Nígbà tí èṣù sì parí ìdánwò náà gbogbo,
Ẹ mọ́ gbọ́ o, nígbà tí èṣù parí ìdánwò, yes.
ó fi sílẹ̀ lọ di sáà kan.
Èṣù, nígbà tí èṣù dán Ọlọ́run wò, tó dán Jésù, tí ó dán wò tán, ó fi Jésù sílẹ̀. Èṣù fi Jésù sílẹ̀ lẹ́yìn ìdánwò. Mo gbà á ní àdúrà, ọ̀rọ̀ àṣẹ àkọ́kọ́, gbogbo ẹ̀yin tí ayé ń pọ́n lójú, gbogbo ẹ̀yin tí ọ̀tá ń ní lára, gbogbo ẹ̀yin tí ayé ń dánwò lọ́wọ́lọ́wọ́, lórúkọ Bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́, ẹ̀yin lẹ máa ṣẹ́gun.
Àmín.
Lórúkọ Jésù, mo ní ẹ̀yin lẹ máa ṣẹ́gun.
Àmín.
Lórúkọ Jésù, mo ní ẹ̀yin lẹ máa ṣẹ́gun.
Àmín.
Lórúkọ Jésù, mo ní ẹ̀yin lẹ máa ṣẹ́gun.
Àmín.
Wọ́n ní nígbà tí èṣù dánwò tán, ó fi sílẹ̀ lọ. Ẹ túkà dáadáa. Yes.
Nígbà tí èṣù sì parí ìdánwò náà gbogbo,
Nígbà tí èṣù parí ìdánwò náà gbogbo, yes.
ó fi sílẹ̀ lọ di sáà kan.
Èṣù wá fi sílẹ̀ lọ the sack, ó filẹ̀, èṣù kúrò nínú ayé ẹ̀. It means ogun náà lè kúrò nínú ayé rẹ, ìwọ náà lè ní ìsinmi, ogun lè dágbére fún ọ, ogun lè fi ọ́ lẹ̀, ìwọ àtogun a lè pín yín níyà. Tí iyè rẹ bá ṣí tó dẹ̀ gbàgbọ́, a lè pín ìwọ àtogun, a lè pín yín níyà, a lè pín ìwọ àti òkùnkùn, a lè pín yín níyà. Ìyẹn ní í ṣe pé tí iyè rẹ bá ṣí, tó bá mọ nǹkan tó ń ṣe nínú Ọlọ́run. Ẹ̀ka, yes.
Jésù sì fi agbára ẹ̀mí padà wá sí Gálílì.
Ẹ tú ẹsẹ̀ yẹn kà, verse 10, 13, verse 13, yes.
Nígbà tí èṣù sì parí ìdánwò náà gbogbo,
Nígbà tí èṣù parí ìdánwò yẹn gbogbo, yes.
ó fi sílẹ̀ lọ di sáà kan.
Èṣù wá fi Jésù sílẹ̀. Ẹ wo iye àdánwò tí èṣù tí ó dán Jésù wò. Ó dán wò lónírúurú ọ̀nà. Ó ní kó forí balẹ̀ fóun. Ogun kan náà ti ń sọ pé kó forí balẹ̀ fóun. Ìjì kan náà fẹ́ kó forí balẹ̀ fún òun. Àwọn ọ̀gá kan, àwọn ọmọ ọ̀dọ̀ kan, àwọn kan kó ara wọn jọ papọ̀, wọ́n fẹ́ kó tẹríba fún wọn sí abẹ́ agbára wọn. Ẹ̀yọ́, ṣùgbọ́n Jésù ò sọ̀rẹ́ndà fún èṣù. Yes.
Jésù sì fi agbára ẹ̀mí padà wá sí Gálílì.
Ẹ̀ka 13 yẹn dáadáa. Yes.
Nígbà tí èṣù parí ìdánwò náà gbogbo,
Nígbà tí èṣù parí ìdánwò rẹ̀ lọ́dọ̀ Jésù, yes.
ó fi sílẹ̀ lọ di sáà kan.
Ó wá fi Jésù sílẹ̀, ó kúrò lọ́dọ̀ ẹ̀. Yes.
Jésù sì fi agbára ẹ̀mí padà wá sí Gálílì.
Nígbà tí èṣù kúrò lọ́dọ̀ Jésù, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí Jésù. Ó di alágbára sí. Ó túmọ̀ sí pé lẹ́yìn ìdánwò, èèyàn máa ń di alágbára ni. Tí ìdánwò bá dé, tó bá ti borí ẹ̀, dandan ni wàá di alágbára. Ẹni tó bá ti kú sínú ìdánwò ni kì í lè di alágbára. Bàbá pásọ̀, bàbá wòlíì, mọ̀mọ́ wòlíì, ajínrere, ẹ̀yin tí ẹ jẹ́ olóṣèlú tàbí ẹ̀yin tí ẹ ń ṣe business, ẹ̀yin student, lẹ́yìn ìdánwò, rìsọ́ọ̀tì ló máa ń tẹ̀lé. Téèyàn bá ti pass, ó máa ń di ẹwà àti ògo fún ìlú ni. Ó túmọ̀ sí pé lẹ́yìn ìdánwò, àwọn àyípadà kan ó máa ń dé bá ènìyàn. Àkíyèsí pàtàkì. Láìpẹ́ yìí, gbogbo ẹ̀yin ojú àtẹ̀tí tó ń wò mí yìí, ìdààmú rẹ, wàhálà rẹ, èyí tí èṣù fi ń pọ́n ọ lójú, lórúkọ Jésù Olùgbàlà, òpin máa dé bá.
Àmín.
Mo ní wàhálà rẹ, ìpọ́njú tó ní, ìdánwò tí èṣù ń gbé wá síwájú rẹ, láìpẹ́ yìí, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, o máa rí ìṣẹ́gun lórí ẹ̀.
Àmín.
Mo tún wí lórúkọ Jésù Olùgbàlà, mo ní ìdánwò tó ń rí, ìtí èṣù ń gbà dán wò, ìtọ́ rẹ̀ ń gbà dán wò, ìtí aya ń gbà dán wò, ìtí ọkọ ń gbà dán wò, ìtí àjẹtẹlẹ́bọ lóògùn tí ń gbà dán ọ wò, láìpẹ́ yìí, Lórúkọ Jésù, wàá borí ìdánwò.
Àmín.
Mo wí ní o, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, mo ní ó borí ìdánwò.
Àmín.
Ìdánwò rẹ yẹn, wàhálà rẹ yẹn, ìlàkọjá rẹ yẹn, ẹ̀mí Olúwa ló ní ìsọtẹ́lẹ̀ yẹn fún ọ. Láìpẹ́ yìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ wà láàyè, mo ní wàá borí wàhálà.
Àmín.
Ìdánwò tó ń rí yẹn, lórúkọ Jésù, wàá borí ẹ̀.
Àmín.
Ìdánwò tó ń rí lórí ọmọ, ìdánwò tó ń rí nínú ìgbéyàwó tó sún ọ, tán jẹ́ tó dàbí ẹni tí ò mọ̀ ọ́n ṣe, tó páàsì yẹn, lórúkọ Jésù Olùgbàlà, mo ní wàá borí ìdánwò.
Àmín.
Lórúkọ Bàbá, wàá borí ìdánwò.
Àmín.
Tí ọmọ, wàá borí ìdánwò.
Àmín.
Gbọ́, èṣù, ìtọ́rọ̀ rẹ túmọ̀ sí ni pé onírọ́ ni èṣù. Èṣù ń parọ́ ni. Tó bá kì í fogun jà ọ́, irọ́ ni ó kún ọwọ́ àrékèrèké. Kan méjì tí mo fẹ́ kẹ́ kíyèsí jù bẹ́ẹ̀ nìyẹn o. Irọ́ ni ó ń pa torí pé òpin máa dé bánú ayé rẹ̀. Ìkejì, ó tún ń pidán, aládánwò ni, ó ń dán ọ wò ni. Èṣù ń dán ọ wò torí ilẹ̀ ìlérí èyí tó wà níwájú rẹ̀. Bó ti ń wọlé yẹn, máa ṣíà mẹ́sẹ̀gì pẹ̀lú gbogbo àwọn èèyàn wa, àwọn tó bá nífẹ̀ẹ́ sí, mọ invite wọn. Gbogbo wa jẹ́ ká máa ṣíà mẹ́sẹ̀gì yẹn, ká máa pé àwọn ènìyàn wọlé. Èṣù, n tó mú wá síwájú rẹ ní ìdánwò. Ìkejì níbẹ̀ ni pé onírọ́ ni, ó fẹ́ da ìrìn àjò rẹ rú kó mọ́ bàa lè débi tó ń lọ sí. A ṣètò àwọn àyè ńlá kan sílẹ̀ níwájú rẹ, a ṣètò àwọn ibi òkè kan sílẹ̀ fún ọ, ṣùgbọ́n kò fẹ́ fi àyè gbà ọ́ láti pé kó lè débẹ̀. Ìwọ lọ á sọ fún èṣù pé o fẹ́ pass, pé kò lè borí rẹ. Ọmọ iléèwé máa ń pass, tí mo sì gbàgbọ́ pé ìwọ náà máa pass.
Àmín.
Àyànfẹ́, ìyá rẹ yẹn ó tán lọ náà nìyẹn, kò lọ títí. Ìdádúró rẹ yẹn, àǹtí, kò lọ títí o. Àgàn yẹn kò lọ títí. Àmúbọ̀ yẹn kò lọ títí. Gbèsè rẹ yẹn kò lọ títí. Àìní ayé rẹ yẹn kò lọ títí, torí pé àìní yẹn máa di ọ̀rọ̀ ìtàn.
Àmín.
Ẹ̀rí ni ọ̀rọ̀ rẹ yẹn á wá padà já sí.
Àmín.
So rí i pé n tó ń là kọjá yẹn kò lọ títí. Tó bá jẹ́ wípé ẹja kì í lo gbogbo ọjọ́ ayé rẹ̀ nínú omi tán, tó bá jẹ́ pé ẹja lè kú láyé, ó túmọ̀ sí pé dandan náà ni ogun ayé rẹ̀ yẹn á dópin, á dẹ̀ di òkú.
Àmín.
Ìwọ náà á dẹ̀ wá kọrin tuntun.
Àmín.
Mo fẹ́ kẹ́ ẹ máa wo àwọn nǹkan kan lónìí. Ẹ̀kọ́ ni ìdánwò máa ń kọ́yàn. Ohun gbogbo tó ń là kọjá, bí ìgbà téèyàn wà ní skul ni. Mo sọ fún àwọn èèyàn mi kan lẹ́ẹ̀kan, mo ní ẹ gbọ́ o, mo lẹ́yìn àyànfẹ́, mo ní tí ọmọ kékeré láàárọ̀, ẹ̀yin tí ẹ ní ọmọ kéékèèké, ẹ máa sọ fún wọn pé kán lọ skul. Àwọn tẹ́rẹ́ ilé ti mọ́ lára, tán bá kọ́kọ́ fayọ̀ lọ lọ́jọ́ kìíní, ọjọ́ kejì tán rí ìyá wọn, ẹ rí i pé wọ́n á sọkún. Ọjọ́ kejì tẹ́ bá fẹ́ mú wọn lọ sí skul, wọ́n á sọkún lójú ọ̀nà. Ẹ wàá máa tàn wọ́n, ẹ máa fún wọn ní súwìtì, ẹ máa fún wọn ní bisikíìtì, ẹ máa fún wọn lóríṣiríṣi nǹkan, nítorí pé kí wọ́n lè dúró sí iléèwé. Now, nígbà tí wọ́n bá wá lọ bẹ̀, àdánwò kan nìyẹn o, wọn ò fẹ́ káwọn ọmọ yẹn lọ sí iléèwé. Ìkejì, tán bá máa promote ènìyàn ń kàwé di alẹ́. Ní tí mo mì ní pé ènìyàn kì í dúró sí school dálẹ́, kì í ṣe di látàárọ̀ dálẹ́ ni mo mí o. Kéèyàn fi gbogbo ọjọ́ ayé rẹ̀ dúró sílé ìwé, olófo gan ò lè fi gbogbo ọjọ́ ayé rẹ̀ dúró sílé ìwé, because tó bá ba débì kan, ó máa pass. Tí ò bá pass, á fail. Ńgbà bá yá, tó bá pẹ́, àwọn èèyàn máa sọ pé máa lọ lé rẹ, máa lọ sílé rẹ, mọ́ bá léèwé wa, mọ́ bá jẹ́ yẹn ní pé wọ́n á lè lọ pé mọ́ lọ ilé, mọ́ lọ lé èyí tó ṣe tó nílé ìwé yìí, á jẹ́ pé orí ẹni yẹn ó ti dọ́ta. So ó túmọ̀ sí pé tí ènìyàn bá lè máa di òmìnira kúrò nílé ìwé, ó túmọ̀ sí pé ogun tí ẹ̀ ń face kò lọ títí. Ogun tí ò ń face kò lọ títí, ìgbà ni. So kò sígbà tí ogun ò ní wá, tó bá ti wá kò lọ títí. So bí ènìyàn náà ò ti ń gbé ilé ìwé lọ títí, tó jẹ́ pé ohun gbogbo ní ìgbà àti àkókò tí ó wà fún. Ìgbà gbígbìn, Ìgbà kíkójọ, ìgbà kíkú, gbogbo rẹ̀ ló ti ní ìgbà. Now, tí gbogbo ìgbà yìí bá ti wá wà, ó túmọ̀ sí wípé nínú ayé ogun tó rí yẹn náà ó lè dópin. Ọ̀nà tó lè gbà dópin ni pé kó fi èṣù sí ààyè ẹ̀, kó dojú ìjà kọ èṣù, kó jẹ́ kí èṣù mọ̀ wípé sẹ́ ìwọ ní olùgbàlà. Jésù wípé Sátánì padà lẹ́yìn mi, ó halẹ̀ mọ́, ó dẹ̀ padà lẹ́yìn rẹ̀. Ìdánwò ni o. Bó bá lọ léèwé kò rọrùn, kò sí bí iléèwé ò ṣe rọrùn ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ náà ni ogun jíjà ò ṣe rọrùn. Ẹ rí i pé lọ́wọ́ tá a wà yẹn kò rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ wa nítorí àwọn ogun, àwọn ìjì tí èmi àti ẹ̀yin tá à ń rí. Ó lé ẹlòmíràn fẹ́ lè sọ pé àbí kò ń sá kúrò nílé, àbí kò ń fi ìlú lẹ̀, àbí ó lè forílẹ̀-èdè tó wà sílẹ̀. Iṣẹ́ Olúwa tó ń ṣe bàbá ó lè filẹ̀, màmá ò lè filẹ̀, torí pé ó ti bọ́lọ̀ ń sign life contract. Nǹkan kan ló lè gbaṣẹ́ Olúwa kúrò lọ́wọ́ rẹ, òun ni ikú. Nǹkan kan náà ló lè gbògo kúrò lọ́wọ́ rẹ, òun ni ikú tàbí ọ̀lẹ. Bọ̀ láì síwọ̀n yẹn o, ìwọ ló máa borí tó a dẹ̀ rí ọ̀nà àbáyọ lójú ọ̀nà ìrìn àjò ayé rẹ. So àwọn nǹkan tó gbúdọ̀ ṣe, nǹkan méjì tó máa tẹ̀lé lẹ́yìn ogun tàbí nǹkan mẹ́rin tí mo fẹ́ kó ṣe àkíyèsí pàtàkì. Ohun mẹ́rin nígbà tí o bá fi èṣù sí àyè rẹ̀, nǹkan mẹ́rin ló máa ṣẹlẹ̀ sí ọ. Wọ́n ní Jésù ó padà wá pẹ̀lú agbára, ó padà wá pẹ̀lú agbára. Ẹ jẹ́ ká lọ sínú ìwé bóun ká ṣe pé First Peter chapter 5, First Peter chapter 5, First Peter chapter 5 verse 10. Kí ni tó wí?
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo.
Ẹ máa gbọ́ n tó máa ṣẹlẹ̀ sí ọ tó o bá ti borí ogun tó fi èṣù sí àyè ẹ̀, tó fi èṣù sí àyè ẹ̀, tó o ronú para rẹ, tó o commit suicide, tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ gan ló fi ọ́ sínú ìṣòro, tó o lè padà sọ́dọ̀ Ọlọ́run, tó o lè gbàdúà, àwọn nǹkan mẹ́rin yìí ló máa ṣẹlẹ̀ nínú ayé rẹ tó o bá ní oore ọ̀fẹ́ tó o pinnu ní alẹ́ yìí. Nǹkan mẹ́rin, Bíbélì ni màá jẹ́ kó sọ mẹ́rẹ̀ẹ̀rin, bọ̀ màá fẹ́ kó dì í mú. Yes.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo. Yes.
Tí ó ti pè yín sínú ògo rẹ̀.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo tí ó ti pè yín sínú ògo rẹ̀. Ìdí nìyẹn tá a ṣe ń sọ nígbà gbogbo pé gba Jésù ní Olúwa àti Olùgbàlà, yọ̀ǹda ayé rẹ fún. Tó bá ti gbà tó yọ̀ǹda ayé rẹ fún, ó ti tán, ó ti borí ogun èṣù. Yes.
Tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù.
Tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù. Yes.
Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀.
Ṣé ẹ rí báyìí? Ṣé o rí pé ìyà díẹ̀ ní Bíbélì pé ìyà díẹ̀? Ó ní nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀, tó bá ti jìyà díẹ̀, ó túmọ̀ sí pé ní ipò àgàn tó wà, ìgbà díẹ̀ ló yẹ kó jìyà yẹn mọ́. In tó jẹ́ kó pẹ́ nínú ìyà yẹn ni pé o ò gbé Kristi ka iwájú rẹ. Ẹlòmíràn ènìyàn náà ń wá lónìí, wọn ò wá Jésù. Ẹlòmíràn ènìyàn náà ń wá lónìí, wọn ò wá Ọlọ́run. In tó mú kó pẹ́ nínú ogun, ìgbà díẹ̀ ló yẹ kí ogun rẹ̀ ó jẹ́. Ṣùgbọ́n tó fún ọ ní wàhálà tó ṣe pẹ́ jù ní inú ogun, òun ni wípé o ò gbé Olúwa ka iwájú rẹ. Tó bá ti gbé Olúwa ka iwájú rẹ, ìgbà díẹ̀ ló ní nínú ogun àti ìṣòro àti àdánwò. Ìgbà díẹ̀. Rí dájú lónìí, kí ni nǹkan tó jẹ́ kí n pẹ́ nínú ogun? Ó yẹ kí ibi bẹ́ẹ̀ nínú Bíbélì rẹ, a máa repeat ibẹ̀ yẹn láti túkà. Mo fẹ́ kẹ́ underline ẹ̀ nínú Bíbélì yín kó fàlà sídìí ẹ̀, bóyá ìyẹn á máa fún yín ní encouragement nígbà gbogbo. Ẹ túkà. Yes.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo.
Tí ó ti pè yín sínú ògo rẹ̀.
Ó ti pè yín sínú ògo rẹ̀ yẹn ni pé ó ti pè ọ́ pé kó fi ayé rẹ fún òun. Ó ti pè ọ́, ìwọ ti di Kìrìsìtẹ́nì, ó ti di ọmọlẹ́yìn rẹ̀. Yes.
Tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù.
Tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù. Yes.
Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀.
Ṣé ẹ rí báyìí? Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀, nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀, nígbà tí ẹ bá ti jìyà díẹ̀, tẹ́ bá ti jìyà díẹ̀, máa share message gbogbo yín bẹ́ẹ̀ tí ń wọlé yẹn. Máa share ń gbà mẹ́ta, Share ẹ̀ ńgbà 7, share ẹ̀ ńgbà 5, share ẹ̀ ní 12 times, ṣáà share ẹ̀ lónírúurú ìgbà tí o ní orí ọ̀fẹ́. Torí àwọn èèyàn wa tí a fún ní a sọ fún yín pa ń bọ̀ lórí program lónìí, a sì sọ fún yín náà pa ò ní wá ní àná àtijẹ́ta. Fún ìgbà díẹ̀ ní o, yes, ẹ̀ka.
Òun tìkára rẹ̀ yóò ṣe yín ní àṣepé.
Ẹ máa gbọ́ nọ́mbà 1 nìyẹn o. Tó bá ti jìyà yẹn díẹ̀, ó yẹ kó lè sọ f'Olúwa pé ìyà tí mo jẹ ti tó. Ó ní nígbà tó bá ti jìyà yẹn díẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa ti wí, ó wá ní òun pẹ̀lú yóò ṣe yín ní àṣepé. Ìyẹn ni pé Jésù máa ṣe ọ́ láṣepé, ó máa perfect ìrìn àjò ayé rẹ, ó máa ṣe ọ́ ní àṣepé, yóò tú ọ sílẹ̀, á ṣe ọ́ láṣepé, á gbé ọ níjà, á sọ ẹ́ di ọmọ, á sọ ẹ́ di apàṣẹ, yóò ṣe ọ́ láṣepé. Kí náà pè pé kí nǹkan ó pé perfection? Ìyẹn ni pé ẹ bóyá ò níyàwó, wàá dẹni tó níyàwó, kì í ṣe ẹni tó mọ̀ọ́mọ̀ dààmú ẹ̀ mọ́ o. Bóyá ò ní ọkọ, wàá dẹni tí ó ní ọkọ. Bóyá ò ní iṣẹ́, wàá dẹni tó ní iṣẹ́. Bóyá ò ní ìwé ìgbélú, wàá dẹni tó ní ìwé ìgbélú. Bóyá ṣe ni ọmọ rẹ ń fún ọ ní ìṣòro tàbí tí ń fún ọ ní wàhálà, ọmọ yẹn á dẹni tó padà ń fún ọ ní ayọ̀, because yóò ṣe àṣepé àṣepé. Bóyá ilé ló tó láti kọ́ tí wọ́n fìyà tán pọ́n ọ lójú lórí ẹ̀, yóò ṣe tiẹ̀ láṣepé. Bóyá promotion ló fẹ́, o ti jìyà jìyà lórí promotion yẹn, yóò wá ṣe promotion yẹn, yóò ṣe ní àṣepé, yóò ṣe láṣepé fún ọ. Bóyá orí àkéte àìsàn ló wà, yóò wá fi òmìnira àti ìwòsàn, yóò wá fi dá ọ láre láti ṣe tiẹ̀ ní àṣepé. Yes, ìkejì.
Yóò fi ẹsẹ̀ yín múlẹ̀.
Number 2, nígbà tó bá ṣe ọ́ ní àṣepé tán, yóò wá tún fi ẹsẹ̀ rẹ, yóò tún wá fi múlẹ̀. Ṣe ìrọ̀ Ọlọ́run báyìí? Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Lẹ́yìn ìyà tó ti jẹ, tó bá ti lè gbé èṣù sí àyè ẹ̀, pèsè èṣù, ìwọ kọ́ ni ọ̀gá, ìwọ kọ́ ni Ọlọ́run lórí ayé mi. Kò sí ẹni tí èṣù lè yálò láti fẹ́ gbògo lórí ayé ènìyàn, but ìwọ ló máa place ẹ̀, ìwọ ló máa disgrace ẹ̀, ìwọ ló máa embarrass ẹ̀ pé ìrọ́sẹ̀ Olúwa jù ọ́ lọ, Sátánì Olúwa bá ọ wí. Wàá jẹ́ kó mọ àyè rẹ̀ nínú ayé rẹ̀. Tí olùgbàlà bá ń gbénú ayé rẹ̀, ò ní ro ọkàn ìbànújẹ́. Mo sọ fún àwọn èèyàn mi, mo ní tó bá ti ń fi ara rẹ̀ sínú ìbànújẹ́, àìmọye nǹkan lè ṣù á gbé wá sínú iwájú ẹ. Tó o bá múra, èèyàn lè fún ara ẹ̀ lọ para ẹ̀. Tó o bá múra, o lè lọ ṣí kúrò nílùú nítorí ogun. Ṣùgbọ́n tó o bá fi èṣù sí àyè ẹ̀, wàá rí wípé ìtìjú ló máa bá kúrò nínú ayé rẹ. Ìtìjú ló máa bá kúrò ńbẹ̀. Wọ́n ní yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀, yóò fi ẹsẹ̀ yín ẹ̀ka.
Yóò fi ẹsẹ̀ yín múlẹ̀.
Yóò fi ẹsẹ̀ yín múlẹ̀. Yes.
Yóò fún yín ní agbára.
Nọ́mbà 3 nìyẹn o. Nọ́mbà 3, yóò fún yín ní agbára. Ìyẹn ni pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìyà tó ti jẹ, Olúwa yóò wá fún ọ ní agbára. Á fún ọ lágbára. Agbára bí oríṣi márùn-ún ni o. Agbára orúkọ wà, agbára ipò wà, agbára owó wà, agbára ènìyàn mímọ́ wà, agbára Ọlọ́run tó sì jẹ́ àkọ́kọ́. Márùn-ún yẹn ó ṣe pàtàkì. Ẹni tí ò bá ní agbára yẹn lọ́nà márààrún kò tí ì bọ́ kúrò nínú àdánwò. Ó yẹ kó lè nìkan nínú ẹ̀. Àwọn kan nìkan, àwọn kan ní méjì, àwọn kan ní mẹ́ta, àwọn kan sì ní márààrún. Wọ́n lágbára Ọlọ́run, wọ́n lágbára ipò, wọ́n ní agbára owó, wọ́n ní agbára ènìyàn mímọ́, wọ́n ní agbára orúkọ. Now, tí wọ́n náà bá lẹ́yìn ìyà díẹ̀ tí o bá fi ayé rẹ fún, ìwọ náà lè di alágbára nínú Olúwa, ìwọ náà lè di akọni nínú Olúwa. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń wọlé, any friend request wọ́n bá send sí ọ lórí Facebook, tó bá accept ẹ̀ tọ̀, ìwọ ni o. Tó bá lẹ́ni tó inbox ẹ ní phone number, wọ́n ń tàn ọ́ jẹ ni o, tèmi kọ́ o. Àwọn kan ti bọ́ sí wọn lọ́wọ́ láti bí ọjọ́ mẹ́ta mẹ́rin báyìí o, tí wọ́n tá lọ síbi comment, tá dédé lọ send message sí ọ mbẹ́, fake message ni o. So kó o lè mọ̀ bí o ṣe ní mọ̀ dárú message wọn yẹn lóhùn.
Tí wọ́n á sọ fún ọ pé wọ́n ní orphanage home. Orphanage home wọn yẹn lọ́ọ́ máa gbọ́ oríṣiríṣi orúkọ. Wọ́n á lọ lo fọ́tò obìnrin láti lè kó lè mọ̀ wípé tọ̀ àwọn obìnrin o, pé bóyá ẹ̀yin bóyá èèyàn mímọ̀ wa nìyín. Wọ́n á lo fọ́tò obìnrin lórí kinní wọn, wọ́n á fi mọ́ send àwọn nọ́mbà tí kì í ṣe tiwa. Wọ́n á ní kó drop prayer request yẹ ńbẹ̀. Wọ́n á náà lọ orí òkè kan fún ọ, wọ́n fẹ́ lọ gbàdúrà breakthrough fún ọ. Tó o bá ṣọ́ra, o lè bọ́ á sọ́wọ́ wọn o. Ọlọ́run á bá mi ràn yín lọ́wọ́ o. So now, tí o lẹ́yìn ìpọ́njú yẹn tàbí ìjìyà díẹ̀, yóò fún yín ní agbára, agbára àṣegbé, agbára àjẹgbé, agbára àsọgbé, agbára àtẹ̀gbé, agbára tí ń jẹ́ kéèyàn ráàánú gbà. Á fún yín ní agbára, á fún ọ ní agbára, agbára tí òkùnkùn kì í nípa lé lórí. Lẹ́yìn ìpọ́njú, lẹ́yìn ìjì, lẹ́yìn wàhálà, lẹ́yìn ogun, yóò fún yín ní agbára. Ẹ má gbàgbé nǹkan mẹ́rin yẹn. Ẹ̀ka ìkẹrin. Yes.
Yóò fi ìdí yín kalẹ̀.
Number 4, Olúwa yóò wá fi ìdí rẹ, yóò wá fi kalẹ̀, yóò fi ìdí rẹ, yóò fi kalẹ̀. Nǹkan ló lè gbé ṣe mọ́, Ọlọ́run yẹn á wá fi ìdí rẹ kalẹ̀. Ìyẹn ni pé á wá fi àyè gbà ọ́ nínú ìlú ibi tó wà, yóò fàyè gbà ọ́ ní àárín ẹbí, yóò fi àyè gbà ọ́ ní inú ìlú, yóò fi àyè gbà ọ́. Á lo gbogbo oore ọ̀fẹ́ gbogbo tó ní láti fi àyè gbà ọ́. Nǹkan mẹ́rin tí Ọlọ́run máa ṣe nínú ayé rẹ tó bá fi èṣù sí ibi tó yẹ kó wà, ìyẹn ni pé tó dojú ìjà kọ, tó dojú ìjà èṣù yẹn ni mo fi wé ogun. Fi ogun rẹ sí àyè ẹ̀, fi ogun ẹ̀ sí àyè ẹ̀. Gbàdúà, torí pé inú ogun ni àdánwò wà. Inú ìjì, ìjì gangan ni àdánwò, inú rẹ̀ náà ni ògo sì wà. So dojú ìjà kọ. Nígbà bá ti dojú ìjà kọ, nǹkan mẹ́rin yìí ni Olúwa máa ṣe fún ẹ. Jẹ́ ká tú ibẹ̀ yẹn kà lẹ́ẹ̀kan sí. First Peter chapter 5, First Peter chapter 5 verse 10. Yes.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo.
Tí ó ti pè yín sínú ògo rẹ̀ tí kò ní pẹ̀kun.
Tí ó ti pè yín sínú ògo rẹ̀ tí kò ní ìpẹ̀kun. Yes.
Nínú Kristi Jésù.
Nínú Kristi Jésù. Yes.
Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀.
Sórí báyìí pé kí Olúwa ò sọ fún ọ pé o máa jìyà títí ọjọ́ ayé ẹ. Àǹtí, jẹ́ kí iyè rẹ̀ ó ṣí. Bọ̀dá, jẹ́ kí iyè rẹ̀ ó ṣí. Wòlíì, ajínrere, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́ tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, ẹ jẹ́ kí a gba ìṣíníyè. Olúwa ò sọ pé ìjìyà wa máa lọ títí. Olúwa ò sọ pé àìní rẹ máa lọ títí. Olúwa ò sọ pé ẹ̀gàn ayé rẹ yẹn máa lọ títí. Olúwa ò sọ pé àmúbọ̀ rẹ máa lọ títí. Olúwa ò sọ pé gbèsè tó ń jẹ yẹn máa lọ títí. Olúwa ò sọ pé àdágbé, àdásọ, àdáfà rẹ yẹn pé ó máa lọ títí. Ìgbà díẹ̀ ló pé, àbí ẹ tú ibẹ̀ yẹn kà. Yes.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo.
Tí ó ti pè yín sínú ògo rẹ̀ tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù.
Tí ó ti pè yín sínú ògo rẹ̀ nínú Kristi Jésù. Yes.
Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀.
Nígbà tí ẹ̀yin bá o mo rò pé èmi náà lè mo nímọ̀ lára rẹ̀ pé ó ti jìyà díẹ̀, ó yẹ kó wá jọrọ̀. Ó ti jìyà díẹ̀, a ti pọ́n ọ lójú. Dádì, ọmọ ìjọ ti pọ́n ọ lójú. Mọ́mì, ọmọ ìjọ ti pọ́n ọ lójú. Sísà alájọbí ti pọ́n ọ lójú. Ọ̀rẹ́ ti pọ́n ọ lójú. Aya ti pọ́n ọ lójú. Ọkọ ti pọ́n ọ lójú. Ó ti jìyà díẹ̀. Elijah Akíntúndé ó ní mo ti jìyà púpọ̀ púpọ̀ òkò tó yé mi. Onírúurú ọ̀nà ló ti lè ti jìyà púpọ̀. Lọ́dọ̀ àwọn òpè, ó ti lè jìyà lọ́dọ̀ wọn. Ó lè jìyà lórí òtítọ́, ó lè jìyà lórí ìrànlọ́wọ́, ó lè jìyà lórí pé kò ṣoore. Oore máa ń dibi lọ́pọ̀ ìgbà. Bẹ́ẹ̀ ni, èèyàn lè jìyà ẹ̀, ṣùgbọ́n kò lọ títí. Ó lè ran ọ̀gá rẹ lọ́wọ́ kí wọ́n máa fìyà jẹ ọ́ lé lórí. Èmi láyọ̀ láti máa sọ fún ọ pé kò lọ títí. Ó lè ran ọkọ lọ́wọ́ tàbí aya lọ́wọ́ tàbí ọmọ tàbí ìlú kó jẹ́ pé iná dá ọ lẹ́bi lé lórí. Gbà mí gbọ́, kó sì gba Ọlọ́run gbọ́ nínú mi. Kò lọ títí. Yes.
Òun tìkára rẹ̀ yóò sì fi ẹsẹ̀ yín múlẹ̀.
Òun tìkára rẹ̀ yóò fi ẹsẹ̀ yín múlẹ̀. Yes.
Yóò sì fún yín ní agbára.
Yóò fún yín ní agbára. Yes.
Yóò sì.
Yóò sì fi ìdí yín kalẹ̀.
Yóò tún wá fi ìdí yín kalẹ̀, yóò fi ìdí yín kalẹ̀. Ṣùgbọ́n ó ní í ṣe kí o wà nínú rẹ̀, kó o ti gbé ayé rẹ sínú Kristi. Gbé ayé rẹ sínú Kristi, gbà á gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Ní ìpinnu nínú ọkàn rẹ̀ pé n tó ń là kọjá ìgbà díẹ̀ ni. Ó ní ẹkún mi á dópin, ó dá mi lójú. Ìbànújẹ́ mi á fògo wọn bó ti tó ni. Làálàá mi yóò padà dẹ̀rín ní bó bá dọ̀la. Mo mọ̀ pé èmi yóò sọ ẹ̀rí o bó bá dọ̀la. Kí wọn náà bá gbàgbọ́, ìgbà díẹ̀ ni ojú tí à ń pọ́n. Ìgbà díẹ̀ ni a fẹ́ lọ gbàdúrà. Mo fẹ́ àárín wákàtí kan ni o, a ti fẹ́ parí náà nìyẹn. Mo fẹ́ kẹ́ ké níbi tẹ́ wà. Olúwa, gbà tí ọ̀dọ̀ mi lóru yìí, ẹ̀mí àwọn wòlíì gbà tí ọ̀dọ̀ mi kọjá. Ọba áńgẹ́lì àti ènìyàn gbà tí ọ̀dọ̀ mi kọjá. Ọlọ́run tí ò lópin gbà tí ọ̀dọ̀ mi kọjá. Ó tó gẹ́ ìyà yìí tó wá ní ìgbà díẹ̀ ni ó pé ìjìyà mi. Olúwa, mo ti jẹ́ náà dé ìgbà díẹ̀. Olúwa máa bọ̀ lọ́dọ̀ mi. Olúwa wá rescue mi. Olúwa máa bọ̀ lọ́dọ̀ mi. Ó yá àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ ńlá àti Jésù olùgbàlà.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, bàbá ọmọ ẹ̀mí mímọ́, Olúwa máa bọ̀ lọ́dọ̀ wá rescue mi, mo ti jìyà ìyà yìí tó gẹ́ Olúwa, Olúwa rescue me, rescue me, Olúwa gbà mí, gbà mí, gbà mí Olúwa, gba ilé mi, gba ìgbéyàwó mi, gba iṣẹ́ mi, lórúkọ Jésù, máa bọ̀ lọ́dọ̀ mi, gbà mí, máa bọ̀ lọ́dọ̀ mi, máa bọ̀ lọ́dọ̀ mi, máa bọ̀ nílé mi, máa bọ̀ nínú ìgbéyàwó mi, Olúwa máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, gbà mí, máa bọ̀, gbà mí, gbà mí, gbà Àmín.
Olúwa máa bọ̀ nínú ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù. Wá rescue àwọn èèyàn rẹ kúrò nínú ogun àti ìjì lórúkọ Jésù. Ìjìyà yìí tó lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa máa bọ̀ lọ́dọ̀ àwọn èèyàn rẹ wọ̀nyí lórúkọ Jésù. Olúwa máa bọ̀ lórúkọ Jésù. Olúwa máa bọ̀ lórúkọ Jésù, lórúkọ ńlá àti Jésù, lórúkọ ńlá àti Jésù, lórúkọ ńlá àti Jésù. Gbọ́ àdúà Jésù Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹja ńlá tó ń da omi àlàáfíà ayé mi rú, Olúwa bá mi gbé ní àgbépa. Ẹja ńlá tó ń domi ayé mi rú, ẹja òkùnkùn tó ń domi àlàáfíà ayé mi rú, Olúwa bá mi gbé pa. Olúwa, ẹja òkùnkùn tó ń domi ayọ̀ mi rú, ẹja òkùnkùn tó ń da ìfọ̀kànbalẹ̀ mi láàmú, Olúwa bá mi gbé pa. Igbe ẹyẹ máa lọ òkè. Ẹ pe orúkọ Jésù ẹ̀yin àyànfẹ́. Ẹja ńlá tó ń dọ ibú ayé mi rú, ẹja ńlá tó ń domi àlàáfíà ayé mi rú, lójú oorun lójú àlá, Olúwa ẹ gbé pa fún mi. Ẹja ńlá tó ń domi ìfọ̀kànbalẹ̀ ayé mi rú, tó lówó nígbà, Olúwa gbé pa. Ó yá àdúà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ ńlá àti Jésù Kristi.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ẹja ńlá, gbogbo ẹja ńlá tó domi àlàáfíà ayé mi rú, Olúwa gbé pa, Olúwa gbé pa, lónìí Olúwa gbé pa, lórúkọ bàbá, lórúkọ ọmọ, lórúkọ ẹ̀mí mímọ́, Olúwa gbé pa, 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 Olúwa gbé pa.
Ọlọ́run tó ní agbára, ẹja ńlá tó ń domi àlàáfíà ayé ẹ̀yẹ èèyàn irú lórúkọ Jésù, Olúwa kó gbé pa lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Àmín.
Gbogbo wa ẹ jẹ́ ká máa share mẹ́sẹ̀gì yẹn o, kẹ́ẹ̀dẹ̀ kígbe sí Olúwa. Olúwa dìde sẹ́, ẹja ńlá tí ó domi ayé mi rú, ẹja òkùnkùn tó ń domi ayé mi rú, Olúwa gbé pa fún mi. Ẹja ìpọ́njú tó ń domi ayé mi rú, tó ń domi àlàáfíà ayé mi rú, ẹja àgàn tó ń domi ayé mi rú, ẹ̀mí mímọ́ gbé pa fún mi. Ẹ̀mí mímọ́ gbé pa. Ẹja ìkórìíra tó ń domi ayọ̀ rú nínú ayé mi, Olúwa dìde nínú agbára ẹ̀. Olúwa bá mi gbé ẹja ọ̀dájú náà pa. Ó yá àdúà lórúkọ Jésù, lórúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ẹja òkùnkùn, ẹja ńlá tó domi àlàáfíà ayé mi rú, Olúwa bá mi gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa, ẹja tó domi àlàáfíà ìgbéyàwó mi rú, Olúwa gbé pa, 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 lórúkọ Jésù, Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa.
Bàbá ọmọ ẹ̀mí mímọ́, ẹja ńlá tí ń domi ayé àwọn èèyàn yìí rú lórúkọ Jésù, Olúwa gbé pa lórúkọ Jésù. Olúwa gbé pa lórúkọ Jésù. Olúwa gbé pa lórúkọ Jésù. Olúwa gbé pa. Ẹ̀mí àwọn wòlíì, Olúwa gbé pa lórúkọ Jésù. Olúwa gbé pa lórúkọ Jésù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ gbàdúrà.
Àmín.
Ẹja ńlá tí àwọn ẹja kan wà nínú omi tí ẹni èèyàn mẹ́wàá ò lè dágbé. Bẹ́ẹ̀ náà ni mo fi ẹja yẹn wé ogun ayé rẹ tó jẹ́ pé o ò lè dágbé. Ogun ẹlòmíràn dé, ó lè débi pé kò yé o mọ nǹkan kan tó lè ṣe lé lórí mọ́. Bọ̀ mọ́ gbàgbé o, Olúwa wí pé Fún ìgbà díẹ̀, pé ìjìyà yẹn o, fún ìgbà díẹ̀, ìgbà díẹ̀, ìgbà díẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ pe Jésù, kẹ́ ẹ bá Olúwa sọ̀rọ̀. Olúwa dìde. Ẹja ìpọ́njú tó ń dodò àlàáfíà ayé mi rú, ẹja àgàn tí ó ń da omi àlàáfíà ayé mi rú, ẹja ìní ìfọ̀kànbalẹ̀ tó ń domi ìfọ̀kànbalẹ̀ ayé mi rú, Olúwa bá mi gbé ẹja òkùnkùn yìí pa lónìí. Olúwa gbé pa, Olúwa ṣèdájọ́ ẹ̀. Ó yá àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ ńlá àti Jésù olùgbàlà.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, bàbá ọmọ ẹ̀mí mímọ́, gbogbo ẹja òkùnkùn èyí tó ń dánwò àlàáfíà ayé mi rú, Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa, ẹ̀mí gbé pa, tó ń domi àlàáfíà ìgbéyàwó mi rú, Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa, bàbá ọmọ ẹ̀mí mímọ́, Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa lórúkọ Jésù.
Olúwa, mo gbàdúrà, ẹja òkùnkùn tó ń domi àlàáfíà ayé àwọn èèyàn yìí rú, lórúkọ Jésù, Olúwa gbé pa. Ẹ̀mí àwọn wòlíì, Olúwa gbé pa lórúkọ Jésù. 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 Olúwa gbé pa. Gbọ́ àdúrà Jésù Olúwa wá.
Àmín.
Gbogbo àwọn tí a pọ́n lójú nínú Bíbélì, ìgbà díẹ̀ ni o. Àwọn tí ò kú, ìgbà díẹ̀ ni, torí pé wọ́n pàpà borí, wọ́n pàpà ṣẹ́gun, wọ́n padà di akọni. Ìwọ náà lè di akọni, ìwọ náà lè di aṣẹ́gun. Ẹ jọ̀ọ́, ẹ bólúwa sọ̀rọ̀, ẹ̀yin àyànfẹ́, ẹ pe orúkọ Jésù. Olúwa, ẹja ìpọ́njú tó ń dodò ìfọ̀kànbalẹ̀ ayé mi rú, ẹja àgàn tí ó ń da omi ayé mi, tó ń da omi ayé mi rú, ẹja ìkórira tí ó ń da àlàáfíà ayé mi láàmú, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi gbé pa lónìí. Mo ti tó nísinmi. Ó yá àdúà lórúkọ Jésù, lórúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, bàbá ọmọ ẹ̀mí mímọ́, gbogbo ẹja ńlá tó ń domi àlàáfíà ayé mi rú, tó ń domi àlàáfíà ìgbéyàwó mi rú, tó ń domi àlàáfíà ètò ìṣúná mi rú, Olúwa gbé pa lónìí, Olúwa gbé pa, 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 gbogbo ẹja ńlá tó ń domi àlàáfíà ayé mi rú, Olúwa gbé pa, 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 lórúkọ Jésù, Olúwa gbé pa, lórúkọ Jésù, gbogbo ẹja ńlá nínú ìgbéyàwó mi, bàbá gbé pa, Olúwa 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 gbé pa, lórúkọ Jésù, Olúwa gbé pa, Olúwa gbé pa, ẹ̀mí gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa, Jésù gbé pa.
Fèsì ẹ o, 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 fèsì ẹ o. Olúwa bá mi gbé lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Àgbà mi ńlá tó ní má kọjá, aginjù gbangba tó lé mi ò ní lọ, ẹ̀mí mímọ́ fà mí gbẹ ò tí náà ọrùn bọ̀gbó. Àgbà mi ńlá tó ní má kọjá, aginjù gbangba tó lé mi ò ní lọ, ẹ̀mí mímọ́ fà mí gbẹ ò tí náà ọrùn bọ̀gbó. Àgbà mi ńlá tó ní má kọjá, aginjù gbangba tó lé mi ò ní lọ, ẹ̀mí mímọ́ fà mí gbẹ ò tí náà ọrùn bọ̀gbó. Àgbà mi ńlá tó ní má kọjá, aginjù gbangba tó lé mi ò ní lọ, ẹ̀mí mímọ́ fà mí gbẹ tí náà ọrùn bọ̀gbó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Àmín.
Jésù Olúwa wá.
Àmín.
Alágbára wo ló ń da omi ayé mi rú sẹ́? Alágbára wo ló ń domi ayé mi rú? Ọ̀dájú wo ló ń domi ayé mi rú? Olúwa dìde sí. Olúwa bá mi gbé wọn pa. Alágbára tó ń domi ayé ọmọ mi rú, alágbára tó ń da iṣẹ́ mi rú, alágbára tó ń da ìrìn àjò ògo ayé mi rú, Olúwa dìde nú agbára ẹ̀. Olúwa bá mi gbérú alágbára bẹ́ẹ̀ pa. Olúwa tí alágbára bẹ́ẹ̀ mọ́lé. Ìwọ tí ọ̀rọ̀ rẹ ń fẹ́ àbójútó, ẹ jẹ́ a gbóhùn sókè kí a gbàdúrà, kẹ́ ẹ kígbe sí ọba àwọn ọba.
Olúwa gbé pa, lórúkọ Jésù, Olúwa gbé pa, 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 dìde sí Olúwa gbé pa, Olúwa gbé pa, Olúwa gbé pa.
Olúwa dìde. Alágbára wo ló ń da ayé mi láàmú? Alágbára wo ló ń da ìgbéyàwó mi láàmú? Alágbára wo ló ń da iṣẹ́ mi láàmú tí ò jẹ́ láyọ̀, tó fi mí sínú ogun ọjọ́ tó ti pẹ́? Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ìgbà díẹ̀ ló pe àdánwò ayé mi. Alágbára wo ló fún mi ní ìdánwò ọdún tó ti pẹ́? Olúwa dìde sí lónìí. Ẹ̀mí àwọn wòlíì, ẹ bá mi gbé e pa. Ó yá àdúrà lórúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, bàbá ọmọ àti ẹ̀mí mímọ́, alágbára tó ń domi àlàáfíà ayé mi rú, lórúkọ Jésù, Olúwa gbé pa, dìde sí kó gbé pa, lónìí Olúwa gbé pa, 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 Olúwa gbé pa.
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, alágbára tí ó ń domi ayé mi rú, lórúkọ Jésù, Olúwa dìde sí. Ẹ̀mí mímọ́, ẹ dìde sí lórúkọ Jésù. Olúwa dìde sí. Ẹ̀mí àwọn wòlíì, ẹ bá ń dìde sí lórúkọ Jésù. Ẹ dìde sí lórúkọ Jésù. Ẹ dìde sí lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Àmín.
Àmín dáadáa, àmín dáadáa, àmín dáadáa, àmín dáadáa.
Àmín. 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 Àmín.
Bó ti ń wọlé, Please and please, any phone number tán bá send sí ọ lórí Facebook, tó o bá gbà á tàbí tó lọ ń pè wọ́n, ibi tán tiẹ̀ bá dé, àwọn ló máa fi Facebook pè ọ́. Wọ́n ṣe débi pé wọ́n pe èèyàn mi kan, fọ́tò mi náà ń wò, ẹnu mi tún move, ẹnu mi move, wọ́n wá rò pé mi ni. Àwọn yẹn wọ́n ti gbọ́n kọjá yín lọ o. Wọ́n máa fi fọ́tò mi, wàá máa wò báyìí bíi pé mi ló ń sọ̀rọ̀, but wàá wá máa realize pé voice yẹn máa yàtọ̀ sí ohùn mi, voice yẹn máa yàtọ̀, ṣùgbọ́n fọ́tò mi lọ́ọ́ máa wò lórí WhatsApp tán fi ń pè ọ́. Fídíò call náà máa fi pè ọ́ o, kó o lè gbàgbọ́ wípé èmi ni mò ń pè ọ́. Wọ́n á wá máa ṣe bí ìgbà tí nẹ́tíwọ́ọ̀kì yẹn ò connect dáadáa. Nígbà tí àwọn tẹkinọ́lọ́jì kan tán bá wa wò ó, a mọ̀ pé ṣe náà lọ gbé sórí 2G, 2G tàbí bíi 2G náà ṣe sí bíi 2G àbí bíi 1G náà máa ṣe sí. So kíní yẹn á wá máa slow, wàá wá máa wo pé bóyá connection ni ò dáadáa, but wàá máa wo fọ́tò mi nínú WhatsApp call wọn yẹn, fọ́tò mi lọ́ọ́ máa wo, ẹnu mi á dẹ̀ tún máa move fún bẹ́ẹ̀. Wọ́n ti advance gan o. So tó o bá ṣọ́ra, gbogbo ẹ̀yin tẹ́ ń wá wa kú wá kiri, tó ẹ pé tó bá yà ti rí nọ́mbà kan báyìí, o ti hé, o ti ẹlòmíràn á ti sáré tú gbogbo ayé rẹ̀ lé wọn lọ́wọ́ ń bẹ̀. Ẹ́ wọ́n ní èèyàn 61 á lọ gbàdúrà lórí òkè fẹ́ nìkan. 60, ẹgbọ́ bóná ti kó àwọn èèyàn jọ 61. Orí òkè wo ló wà lẹ́kọ̀ọ́? Mẹ́sẹ̀gì kan wà ń bẹ̀ yẹn. Wọ́n ní orí òkè kan, bóyá orí òkè àlùyọ ẹ, wọ́n ní wọ́n á lọ orí òkè, wọ́n ní láàrin aago 9 òní, wọ́n láàrin aago 9. Wọ́n ń wo gbogbo prógámù ìbáyọ̀ bí wọ́n náà ṣe ń ṣí àyè, àwọn náà ń ṣí àyè kó lè máa mọ̀ pé àwọn ni. Àwọn á máa fún ọ ní àwọn mẹ́sẹ̀gì, wọ́n á máa sẹ́ǹdì ẹ̀. Nígbà bá yá, wòlíì wọn á wá sọ pé wọ́n ríran sí ọ kó lè sanwó ní orphanage home. Sàrà ló lọ fowó ṣe o, sàrà ló lọ fi ṣe. Gbogbo wọn yẹn a ti mọ̀ wọ́n o, a sì ti mú iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí wọn, ṣùgbọ́n kẹ má bàa máa bọ́ sí wọn lọ́wọ́, kò yẹ kí n tí ì líìkì síkírìtì wọn yẹn fún yín, ṣùgbọ́n àwọn tó ń sọ wọn náà ní ká fi síkírìtì wọn ká jẹ́ kẹ́ ẹ mọ̀. So anybody tán bá send message sí ọ, tán fi WhatsApp pè ọ tàbí tó pè wọ́n, tó ń wo fọ́tò wọn, tó ń wo fọ́tò mi ń bẹ̀, gbogbo yín ló yẹ kẹ́ ẹ dá ohun tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí mọ̀. Ṣùgbọ́n wọ́n á máa lo ohun ara wọn, but wọ́n á máa rí pé ẹnu mi move láàrin ìṣẹ́jú kan síbẹ̀. So wọ́n á wá máa ṣe bí nẹ́tíwọ́ọ̀kì ló ń slow, kẹ́ bá lè máa fi, kẹ́ lè máa bá wọn fi text message sọ̀rọ̀. Èmi kọ́ o. So ẹ kíyèsára dáadáa o. Tó bá lórí WhatsApp kọlù wọn yẹn, lórí WhatsApp wọn, ẹ rí wípé fọ́tò mi ló máa wà ń bẹ̀, ṣùgbọ́n orúkọ mi kọ́ ló máa wà ń bẹ̀. Àwọn kan tún lo orúkọ mi náà láti lo WhatsApp kọlù wọn yẹn. Ẹ kíyèsára, á dára fún yín. So wọ́n lè send orphanage kìíní sí ọ, wọ́n lè send ìran sí ọ. Tó bá ti ọ̀rá rí wọn, ṣe ni kó block ẹ̀, block ẹ̀. Tó bá sì block ẹ̀ náà, because bí bọ́n gúnyán sínú ewé, kí wọ́n ṣe ọbẹ̀ sínú èpo ẹ̀pà, ẹni á yó yóò yó, ẹni tí ò sì ní yó náà kò ní yó. So síbẹ̀síbẹ̀ bá a ṣe ń sọ tó, àwọn kan ṣẹ̀ pàpà tó ń bọ́ sí wọn lọ́wọ́ tí wọ́n ń lù wọ́n ní jìbìtì wọn yẹn. So àwa mi ò lè sọ ju eléyìí tí mò ń sọ yìí ní gbogbo ìgbà. Ẹnu ọjọ́ bíi 2 tí mi ò sọ̀rọ̀ lé lórí ni wọ́n tún bẹ̀rẹ̀ padà ju gbogbo ẹ̀ lọ. The same set of people yẹn náà ni wọ́n. So ẹ kíyèsára, ẹ gbàdúrà yẹn ń gbà kan sí kí n gbàdúrà kan tó kù. Olúwa, ta ni alágbára tó ń domi ayé mi rúṣẹ́? Ta ni alágbára tó fi mí sínú ogun ọjọ́ tó ti pẹ́? Ìgbà díẹ̀ ni ó pe ìpọ́njú mi àti ìdánwò mi. Olúwa, mo gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ, ìgbà díẹ̀ ni ó pe ìpọ́njú àti ìdánwò mi. Olúwa, ta ni alágbára náà tó wá fi mí sínú ogun ọjọ́ tó pẹ́, tó fi mí sínú ìdánwò ọjọ́ tó pẹ́, tó fi mí sínú ìdánwò ọjọ́ tó pẹ́? Olúwa, gba ìjọba kúrò lọ́wọ́ ẹ̀. Olúwa, ṣe ìdájọ́ ẹ̀. Bá mi gba ìjọba kúrò lọ́wọ́ rẹ̀. Ó yá, àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Ọlọ́run alágbára, dìde nú agbára rẹ, alágbára ènìyàn tó.
Bàbá ọmọ ẹ̀mí mímọ́, alágbára èyí tó dúró tó sọ̀rọ̀ lómi
Lórúkọ Jésù, tó fi mí sínú ogun ọjọ́ pípẹ́, tó fi mí sínú ìdánwò ọjọ́ pípẹ́, tó fi mí sínú wàhálà ọjọ́ pípẹ́, Olúwa, ìgbà díẹ̀ ló pé ìdánwò mi. Lórúkọ Jésù, bá mi gbàjọba lọ́wọ́ wọn. Lórúkọ Jésù, fi wàhálà gbàjọba lọ́wọ́ wọn, fi ikú gba ìjọba lọ́wọ́ wọn. Olúwa, gbàjọba lọ́wọ́ wọn. Lórúkọ Jésù, gbà lọ́wọ́ wọn. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, gbà lọ́wọ́ wọn. Bá mi gbàjọba lọ́wọ́ wọn. Lórúkọ Jésù.
Gba ìjọba lọ́wọ́ wọn. Gba ìjọba lọ́wọ́ wọn.
Gbọ́ àdúrà. Jésù Olúwa wá. Ẹjọ́ ẹ gbà eléyìí pẹ̀lú ìbínú. Gbogbo agbára ẹni kò fi gbà á. Olúwa, ibi tí ọ̀nà ti máa ń dí mọ́ wọn nílé bàbá àti ilé ìyá mi, Olúwa, gbé mi fò ibẹ̀.
Gbé mi fún bẹ̀.
Wàá ké ibi tí ọ̀nà ti máa ń dí mọ́ wọn nílé bàbá, ilé ìyá mi, ibi tí ọ̀nà ti máa ń dí mọ́ àwọn ológo àti ìràwọ̀. Ah, Olúwa, dìde lónìí, ẹ gbé ayé mi fò bẹ̀, ẹ gbé àyànmọ́ mi fò bẹ̀. Ibi tí ọ̀nà ti máa ń dí mọ́ àwọn ìràwọ̀, ibi tí ọ̀nà ti máa ń dí mọ́ àwọn ọmọ ológo níbi tí a ti bí mi, Olúwa, dìde inú agbára ẹ, bí ayé mi fò bẹ̀.
Lórúkọ Jésù.
Ó yá, àdúrà.
Orúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Bàbá, Ọmọ, ẹ̀mí mímọ́, ibi tí ọ̀nà ti máa ń dí mọ́ àwọn ọmọ ológo nínú ìran mi, Olúwa gbé mi fò bẹ̀.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ibi tí ọ̀nà ti máa ń dí mọ́ àwọn ọmọ ológo nínú ìran mi, lórúkọ Jésù, Olúwa gbé mi fò bẹ̀.
Olúwa gbé mi kọjá bẹ̀, gbé mi fò bẹ̀. Ẹ̀mí gbé mi kọjá bẹ̀, ẹ̀mí gbé mi kọjá bẹ̀.
Lórúkọ Jésù, Olúwa gbé mi fò bẹ̀.
Níbi tí ọ̀nà ti ń dí mọ́ àwọn ọmọ ológo nínú ìran tí mo ti jáde, Olúwa gbé mi fò bẹ̀.
Lórúkọ Jésù, Olúwa gbé mi fò bẹ̀. Lórúkọ Jésù, Olúwa gbé mi fò bẹ̀.
Nílé bàbá, lè yá, gbé mi fò bẹ̀.
Lórúkọ Jésù, Olúwa gbé mi fò bẹ̀.
Nílé àná, gbé mi fò bẹ̀. Láàrin alábàágbé, gbé mi fò bẹ̀.
Lórúkọ Jésù, Olúwa gbé mi fò bẹ̀.
Níbi tí gbé mi fò bẹ̀. Níbi tí ọ̀nà ti ń dí mọ́ àwọn ọmọ ológo, Olúwa gbé mi fò bẹ̀.
Lórúkọ Jésù, gbé mi fò bẹ̀. Gbọ́ àdúrà.
Olúwa gbé mi fò bẹ̀.
Jésù Olúwa wá.
Olúwa gbé mi fò bẹ̀. Àmín.
Ah, ibi tí àwọn ará ilé mi máa ń dé tán ti máa ń rí ìpọ́njú, tó dẹ̀ jẹ́ pé ibẹ̀ náà máa ń parí ìrìn àjò wọn sí. Olúwa, lónìí, gbé mi fò ibẹ̀, torí pé a ti kọ́ nínú ọ̀rọ̀ rẹ wípé ìgbà díẹ̀ ni ìpọ́njú mi àti ìdánwò mi mọ. Olúwa, mo sì ti fèsì ẹ̀ náà tẹ́lẹ̀. Gbogbo ibi tí ọ̀nà ti máa ń dí mọ́ wọn ní ìran mi, ibi tí ọ̀nà ti máa ń dí mọ́ àwọn ìràwọ̀ àti àwọn ológo, Olúwa, láti òru yìí lọ, Olúwa, gbé mi fò ibẹ̀. Ẹ gbé àyànmọ́ mi fò bẹ̀. Ẹ gbé ayé mi fò bẹ̀. Ẹ̀mí àwọn wòlíì, ẹ gbé ayé mi fò bẹ̀. Ó yá, àdúà lórúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Máa ṣíà mẹ́sẹ̀gì yẹn o.
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, níbi tí ọ̀nà ti máa ń dí mọ́ àwọn ọmọ ológo nínú ìran tí mo ti jáde, Olúwa gbé mi fò bẹ̀.
Bí wọn náà ti wọlé yẹn, máa ṣíà, máa ṣíà, máa ṣíà, máa ṣíà. Ibi tí ọ̀nà ti máa ń dí mọ́ wọn ní ìran mi, lórúkọ Jésù, Olúwa gbé mi fò bẹ̀.
Ẹ̀mí gbé mi fò bẹ̀. Bàbá, bàbá, gbé mi fò bẹ̀. Ẹ̀mí àwọn wòlíì, gbé mi fò bẹ̀.
Ibi tá ti máa ń dá wọn dúró ní ìran mi, lórúkọ Jésù, Olúwa gbé mi fò bẹ̀.
Lórúkọ Jésù, nípele ìdádúró ní ìran mi, Olúwa gbé mi fò bẹ̀. Olúwa gbé mi fò bẹ̀. Tayátayá gbé mi fò bẹ̀.
Ẹ̀mí àwọn wòlíì, ẹ gbé mi fò bẹ̀.
Ọlọ́run bàbá lọ gbé mi fò bẹ̀. Ọlọ́run ọmọ gbé mi fò bẹ̀.
Lórúkọ Jésù, ẹ gbé mi fò bẹ̀.
Ọlọ́run ẹ̀mí gbé mi fò bẹ̀.
Lórúkọ Jésù, ẹ gbé mi fò bẹ̀.
Lórúkọ Jésù, Olúwa gbé mi fò bẹ̀.
Gbọ́ àdúrà.
Olúwa gbé mi fò bẹ̀.
Jésù Olúwa wa.
Àmín.
Ó mọ nǹkan tí mo sọ, ibi tán ti máa ń dá wọn dúró àwọn ẹlòmíràn. Ẹ gbọ́ tẹsímọ́nì ẹnìkan ní bí oṣù kan sẹ́yìn nígbà tá à ń gbàdúrà nínú knockdown. Ẹni tó jẹ́ pé wọn kì í wọ ṣé 43 ni àbí 44, wọn kì í wọ 44 nílé wọn, tó bá ti débẹ̀ wọ́n máa ń kú ni. Ó wá kú bí ọjọ́ mẹ́ta ló tó sọ fún ìkan lára àwọn ọmọ wòlíì pé ẹ jọ̀ọ́, pé wọn kì í wọ 44 nílé wọn, pàtàkì jùlọ àwọn tó bá ti lógo, àwọn tó bá ti níràwọ̀, pé wọn kì í wọ 44 tán fi máa ń kú. Mo ní eléyìí, ẹ bá mi mú orúkọ ẹ̀ wá. Lẹ́yìn ẹ̀, ẹ fún mi ní orúkọ family house ẹ̀ àti ìdílé rẹ̀. Èmi mo tẹ̀ gbéra, mo lọ orí òkè, mo lọ gbàdúrà. Mo ní ẹ má wọrì, ṣùgbọ́n eléyìí o, eléyìí máa fò bẹ̀. Ó dẹ̀ fò bẹ̀. But ẹ má gbàgbé o, àwọn ẹ̀gbọ́n rẹ̀ kan ti kú sí. Àwọn ẹlòmíràn, ẹ ń pé mo ti sọ́rí nígbà kan, wọn kì í bí ju ọmọ kan. Àwọn kan ní tiwọn, àìsàn kan ló máa ń ṣe wọ́n nínú ilé yẹn. Wọ́n ti mọ àìsàn yẹn mọ́ ìdílé wọn. Ìdádúró yẹn nìyẹn o. Ibi tán ti máa ń dá àwọn ìràwọ̀ dúró níbi tí a ti bí mi. Olúwa, bí ayé mi fò ibẹ̀. Ẹ̀mí àwọn wòlíì, ẹ gbé mi fò ibẹ̀. Ibi wọn ti máa ń pọ́n wọn lójú di alẹ́ ní ìran tí a ti bí mi. Olúwa dìde nú agbára ẹ̀. Olúwa gbé mi fò bẹ̀. Ẹlòmíràn wọn ò lè ṣe kán mọ́ ní wèrè nílé wọn. A kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ nínú ìdílé yín. Ó yẹ kó dórí tiẹ̀ kó parẹ́.
Ó yẹ kó dé orí rẹ kó dópin. Ẹlòmíràn, ẹ̀gbọ́n kìíní ò bímọ, ẹnìkan tún lè lọ́mọ, ẹlòmíràn àtún yàgàn, ẹlòmíràn àtún yàgàn. Tó o bá múra, ó léwu. Mo fẹ́ kó gbàdúrà, kó bólúwa sọ̀rọ̀. Olúwa, ibi tán ti máa ń dé dúró, tí ogun ti máa ń dá wọn dúró nílé bàbá mi, nílé ìyá mi, Olúwa dìde nínú agbára rẹ. Olúwa dìde pẹ̀lú ọwọ́ iná, ẹgbẹ́ ayé mi fòbẹ̀. Ibi á ti máa ń dá àwọn ìràwọ̀ dúró níbi tí a ti bí mi, Olúwa gbé ayé mi fòbẹ̀. Ó yá àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Ọlọ́run tó lágbára, ibi á ti máa ń dá wọn dúró ní ìran mi, lórúkọ Jésù, Olúwa gbé mi fòbẹ̀.
Bàbá ọmọ ẹ̀mí mímọ́, ibi tó ti máa ń dá àwọn ológo dúró, àwọn ìràwọ̀ dúró ní ìran mi. Olúwa gbé mi fọbẹ̀. Ọlọ́run gbé mi fọbẹ̀.
Ẹ̀mí mímọ́ gbé mi fòbẹ̀.
Bàbá àwọn bá gbé mi fọbẹ̀.
Táyà tọmọ, Olúwa gbé mi fòbẹ̀.
Olúwa gbé mi fọbẹ̀.
Lórúkọ Jésù, Olúwa gbé mi fòbẹ̀.
Olúwa gbé mi fọbẹ̀. Olúwa gbé mi fọbẹ̀.
Gbé ọmọ mi fòbẹ̀, gbé aya mi fòbẹ̀.
Olúwa gbé mi fọbẹ̀. Ayérayé gbé mi fọbẹ̀. Ọlọ́run àwọn ọ̀run gbé mi fọbẹ̀.
Lórúkọ Jésù, gbogbo àwọn èèyàn wọ̀nyí, Olúwa bá mi gbé wọn fòbẹ̀.
Níbi tó ti máa ń dá àwọn ológo dúró nílé ìdílé tí mo ti jáde.
Ibi tán ti máa ń dá àwọn ológo dúró ní ìran wọn, lórúkọ Jésù, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gbé wọn fòbẹ̀.
Olúwa gbé mi fọbẹ̀. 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 Olúwa gbé mi fọbẹ̀.
Lórúkọ Jésù, bá mi gbé wọn fòbẹ̀.
Olúwa gbé mi fọbẹ̀.
Ibi tán ti máa ń dá àwọn ológo dúró ní ìran yín, ẹ̀mí àwọn wòlíì kó gbé yín fòbẹ̀.
Olúwa gbé mi fọbẹ̀. Lórúkọ Jésù. Olúwa gbé mi fọbẹ̀. Bàbá gbé mi fọbẹ̀. Ọlọ́run gbé mi fọbẹ̀.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Olúwa gbé mi fọbẹ̀. Àmín.
Ìyá àwọn ẹlòmíràn kì í jẹ wọn mọ́. Ìdílé àwọn ẹlòmíràn, ìyá wọn kì í jẹ wọn mọ́, bàbá wọn kì í jẹ wọn mọ́. Ìyá yẹn jìyà jìyà jìyà, ibẹ̀ ló gbà kú. Ìwọ náà, ọjọ́ ti tún lọ, wọn jẹ́ kọ́mọ rẹ náà tún láṣeyọrí. Ọmọ tí ìbá tún láṣeyọrí, wọ́n tún sọ ọmọ náà di ọ̀tá rẹ. Ogun kan ni n tó ń dá wọn dúró òun níbẹ̀ nìyẹn. Ẹjẹ́ apariwo, ẹ̀yin àyànfẹ́, ibi ogun tí máa ń dá wọn dúró ní ìran mi. Àdúrà kan tó kù mọ́ nìyẹn o. Olúwa gbé mi fòbẹ̀.
Olúwa gbé mi fọbẹ̀.
So kó mọ́ múra di aago 11 àṣálẹ́ òní padà. Mọ́ múra lẹ̀ di aago 11 láṣálẹ́ òní. Mo ti sọ fún yín, a ti gbàdúrà ọ̀pọ̀lọpọ̀ yín ẹ pẹ́kẹ́ tó join. Mú 11 p.m. ní alẹ́ yìí kó ti darapọ̀ mọ́ wa. Mo mọ̀ pé aago 12 ti lù níbí báyìí. So bẹ́ẹ̀ aago 11 lálẹ́ tí tètè mọ́ join, tàbí kó tan notification rẹ fún ara rẹ ń bẹ̀. Wàá lè anytime tá a bá ti ń bẹ̀rẹ̀ program, wàá lè máa ráyè tètè wọlé. Àwọn ìyá ẹlòmíràn wọn kì í jẹ wọn mọ́. Ìdílé ẹlòmíràn, bàbá wọn kì í jẹ wọn mọ́. Ọkùnrin kan ó sọ nǹkan kan, mo gbọ́, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Ó ní bàbá òun ló ríran pé òun rí òun ní Amẹ́ríkà. Ó ló sọ pé òun rí òun ní Amẹ́ríkà. Ó ní àlá yẹn ò ṣẹ nígbà tí òun pé tí bàbá yẹn wà láyé. Ó ní after 30 years tí bàbá òun sọ pé òun dé Amẹ́ríkà, pé òun rí òun l'Amẹ́ríkà, ọdún tó pé 30 years, ọdún yẹn ni ọkùnrin yẹn ṣẹ̀ wọ Amẹ́ríkà. Ìgbà tó máa wọ Amẹ́ríkà, bàbá ti kú. Kò lè mú nǹkan wá láti Amẹ́ríkà yẹn wá fún bàbá yẹn. Ó ní ìyá nìkan ló kù. Èmi náà ń wo fín láàrin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Olúwa dìde sí mi nínú agbára rẹ.
Olúwa dìde sí mi.
Ibi tán máa ń dé tán ti máa ń dá wọn dúró nílé wa, ibi tán ti máa ń dá àwọn obìnrin dúró.
Agbára rẹ. Máa ń dá wọn dúró lórúkọ Jésù, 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 lórúkọ Jésù.
Táwọn obìnrin mìíràn bá ti lọ lé ọkọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn family house wọn náà ń padà sí, tàbí kán sọ pé wọ́n padà dálé moṣú pé kò sí ọkọ lọ́dọ̀ wọn mọ́, tàbí kán sọ pé kò sí, wọn ò sí nílé ọkọ mọ́. Ẹlòmíràn ó lè fẹ́ ìyàwó mẹ́rin kí kankan mọ́ dúró sílé ẹ̀, kó jẹ́ pé òun fúnra rẹ̀ ni ó tún lọ mọ́ dáná fúnra rẹ̀ lọ́jọ́ alẹ́. Ẹ pé Jésù kó lágbára. Olúwa dìde ní ibi tí wọ́n ti máa ń dé dá wọn dúró, dá àwọn ìràwọ̀ dúró nílé bàbá mi, nílé ìyá mi. Olúwa dìde sí mi lónìí. Olúwa gbé mi fobẹ̀. Ibi wọ́n ti máa ń dá àwọn àyànmọ́ dúró tí wọ́n ti kì í jẹ́ kán kọjá, ibi tí wọ́n ti ń dá àwọn ìràwọ̀ dúró tí wọ́n kì í jẹ́ kán jẹun ọmọ tàbí tí wọ́n kì í jẹ́ kán dòmìnira. Olúwa gbé mi fobẹ̀ lónìí. Ẹ̀mí mímọ́, ẹ gbé mi fobẹ̀. Ó yá àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Bàbá ọmọ ẹ̀mí mímọ́.
Olúwa, ibi wọ́n ti máa ń dá àwọn ìràwọ̀ dúró ní ìran mi, lórúkọ Jésù, Olúwa gbé mi fobẹ̀.
Ibi tó ti máa ń dá àwọn ìràwọ̀ dúró níran mi. Lórúkọ bàbá, lórúkọ ọmọ, lórúkọ ẹ̀mọ́. Olúwa gbé mi fọbẹ̀.
Ẹ̀mí àwọn wòlíì, ẹ gbé mi fobẹ̀.
Ẹ̀mọ́ gbé mi fọbẹ̀.
Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa gbé mi fọbẹ̀. Olúwa gbé mi fọbẹ̀. Gbé mi fọbẹ̀. Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ gbàdúrà, oṣù yóò ti parí.
Àti lọ́jọ́ díẹ̀. Olúwa, ẹ̀rí mi tó ìwà nínú oṣù yìí, Olúwa fún mi. Mo tẹsímọ́nì pọ̀ o, kì í ṣeré o. Ẹ̀yin tẹ́ ẹ ní mọ̀ pé Ọlọ́run pè wá, ẹ̀yin kan mọ̀ pé nítòótọ́ Ọlọ́run pè Olúwa lọ, ẹ mọ̀, mo mọ̀. Ọkàn mi náà tó ń sọ fún mi báyìí pé ẹ̀yin kan sẹ́, ẹ̀rí yín àti ìyanu yín inú oṣù keje yìí ni. Mi ò fẹ́ mọye wákàtí tó kù, mi ò fẹ́ mọye ọjọ́ tó kù sínú rẹ̀. Ntí èmi mọ̀ ni pé mo ń gbọ́ létí mi báyìí pé ìyanu rẹ̀ yìí wà nínú oṣù ìṣiṣẹ́. Gba ẹyọ kan yìí, gbà bí àdúrà. Olúwa, ẹ̀rí mi tó ìwà nínú oṣù yìí, èṣù má jẹ́ ó jà mí lólè ẹ̀. Olúwa, jẹ́ǹtì ní ẹ̀rí yẹn. Òkùnkùn má jẹ́ ó yí ẹ̀rí yẹn padà sí ẹkún mọ́ mi lọ́wọ́. Ọ̀tá má jẹ́ ó yí ẹ̀rí yẹn padà sí ìbànújẹ́. Fún mi ní ẹ̀rí mi, ẹ̀rí tó yìí, nǹkan rẹ̀, lẹ́tà ayọ̀ mi, jẹ́ ó ìtẹ̀ mí lọ́wọ́ kóṣù yìí tó tán. Olúwa jọ̀ọ́, tí fún ẹni náà ní ìyanu tèmi. Ó yá àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Orúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Ọlọ́run alágbára, àwọn ènìyàn rẹ, ẹ̀rí wọn tó ìwà nínú oṣù yìí, Olúwa bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn lórúkọ Jésù.
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, oṣù yóò mà tí ì lọ, Olúwa. Ẹ̀rí mi tó sì háàdì sínú oṣù yìí, Olúwa yọ̀ǹda, Olúwa yọ̀ǹda rẹ̀, Olúwa yọ̀ǹda rẹ̀, ẹ̀mí mọ́ yọ̀ǹda rẹ̀, Olúwa yọ̀ǹda rẹ̀.
Olúwa yọ̀ǹda ẹ̀. Ẹ̀mí àwọn wòlíì bá mi yọ̀ǹda ẹ̀ lórúkọ Jésù.
Ẹ̀rí mi tó kù sínú oṣù yìí nípa ti ara, nípa ti ẹ̀mí, Olúwa yọ̀ǹda, Olúwa yọ̀ǹda, Olúwa yọ̀ǹda, Olúwa yọ̀ǹda, Olúwa yọ̀ǹda.
Olúwa yọ̀ǹda ẹ̀ lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda ẹ̀. Ẹ̀mí àwọn wòlíì bá mi yọ̀ǹda ẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Olúwa fòpin sí coronavirus, bá wa fòpin sí. Àwọn tó wà nílé ìwòsàn, kẹ́ni kólúwa kó mú wọn lára dá. Ó yá àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a fi coronavirus lé yín lọ́wọ́.
Ọlọ́run tó ní agbára, bá wa fòpin sí coronavirus.
Olúwa bá fòpin sí pátápátá.
Olúwa ṣàánú fún wa káàkiri gbogbo àgbáyé.
Olúwa ṣàánú ní Nàìjíríà àti káàkiri gbogbo àgbáyé lórúkọ Jésù.
Gbogbo àwọn tó wà nílé ìwòsàn, Olúwa mú wọn lára dá. Olúwa bá wa tú wọn sílẹ̀.
Olúwa fòpin sí o, Olúwa fòpin sí lórúkọ Jésù.
Olúwa dáwọ́ lé wọn. Olúwa tú wọn sílẹ̀.
Àìsàn coronavirus, Olúwa fòpin sí, fòpin sí, Olúwa.
Olúwa dáwọ́ lé wọn. Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Gbogbo wa pátá, ẹ ṣíà mẹ́sẹ̀gì, ẹ ṣíà ẹ̀ lẹ́ẹ̀kankan sí gbogbo wa pátápátá kí àwọn ẹlòmíràn kan lè rí, kan lè padà gbá. Mo sì gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ ráyè rí wa wò lórí YouTube lénìí, ẹ lọ padà tún wò lórí YouTube. Mo gba Ọlọ́run gbọ́ pé ẹ rí wò lórí YouTube. Ẹ bá sì rí wò náà lórí YouTube lélẹ́yìí, ẹ rí ní ọ̀la. Á dára fún yín. Mo pa á ní àṣẹ lónìí, ẹ̀rí rẹ tó ìwà nínú oṣù yìí lórúkọ Jésù yóò tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín.
Ìyanu rẹ sẹ́ yóò tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín Jésù.
Ìyanu rẹ yóò tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín.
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 Wàhálà àánú gbà.
Àmín.
Ẹja ńlá tí ń domi ayé rẹ rú lónìí, ẹ̀mí mímọ́ kó fi wọ̀ gbé.
Àmín Jésù.
Arúgbó ọjọ́ kó fi wọ̀ gbé.
Àmín.
Ẹ̀mí àwọn wòlíì kó fi wọ̀ gbé.
Àmín.
Ẹja ńlá tí ń dodo ayé rẹ rú, mo sọ tẹ́lẹ̀ bí wòlíì lónìí, kó gba ikú rẹ kú.
Àmín Jésù.
Lórúkọ bàbá, kó gba ikú rẹ kú.
Àmín.
Ẹni tí ipá rẹ ò ká tó wọnú ọkọ̀ ayé rẹ, tó ń da omi àlàáfíà ayé rẹ rú, lórúkọ Jésù Olùgbàlà, Olúwa dìde ogun sí.
Àmín Jésù.
Wàá rà àánú gbà. Wàá rí ìyanu.
Àmín.
Wàá rà àánú gbà.
Àmín.
Wàá rí ìyanu.
Àmín.
Wàá rà àánú gbà.
Àmín.
Wàá rí ìyanu.
Àmín. Àmín.
Ọfà ìsàn yẹn lára rẹ kó bá iná jáde.
Àmín Jésù.
Ọfà àgàn yẹn kó bá iná jáde.
Àmín.
Ọfà àṣetì yẹn kó bá iná jáde.
Àmín.
Ọfà ìkórìíra yẹn kó bá iná jáde. Kó bá iná jáde.
Àmín. Àmín.
Kó bá iná jáde. Kó bá iná jáde.
Àmín.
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 Kó bá iná jáde.
Àmín. Àmín.
Pátápátá di òmìnira.
Àmín.
Di òmìnira.
Àmín.
Ìwọ náà kò ní ẹ̀rí.
Àmín.
Kò rí ìyanu.
Àmín.
Kò ní ẹ̀rí.
Àmín.
Kò ní ìyanu.
Àmín.
Kò lẹ́rìí.
Àmín.
Kò ní ìyanu. Bí mo ti fẹ́ kórí fún yín, k'Olúwa ó jẹ́ orí bẹ́ẹ̀ fẹ́mi náà.
Àmín. Àmín Jésù.
Gbogbo ẹja ńlá tó fẹ́ dodo ayé tèmi náà rú, ẹ̀mí mímọ́ kó gbé pa.
Àmín.
Arúgbó ọjọ́ kó dá wọn lẹ́bi.
Àmín.
Ọba áńgẹ́lì àti èèyàn kó dá wọn lẹ́bi.
Àmín Jésù.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ àtèmi àtẹ̀yìn. Olúwa yóò mú wa délé.
Àmín.
Ẹ ó dẹ̀ ráàánú gbà.
Àmín.
Omi tó gbé dání, Olúwa kó yà á símọ́.
Àmín Jésù.
Omi yẹn kó domi agbára.
Àmín.
Omi yẹn kó domi ìyanu.
Àmín.
Omi yẹn kó domi agbára.
Àmín.
Omi yẹn kó domi ìyanu.
Àmín.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo sọ fún ọ, má accept any friend request kankan o lórí orúkọ mi. Any phone number tán bá lọ tag ẹ, má accept phone number yẹn o, má accept ẹ o. Èmi ò lè lọ tag ẹ ní phone number o, láéláé mi ò lè lọ tag ẹ o. Lórúkọ Jésù Olúwa, á dára fún yín o. Aago 11 ní àṣálẹ́ lónìí, ká jẹ́ ká pàdé. Á dára fún ọ. Ọjọ́ 2 tó tún kù kóṣù yìí kó parí, mọ́ fi ṣeré o sí cross over night. Á dára fún ọ bí o ti ṣe bẹ́ẹ̀, wàá ní ẹ̀rí agbára.
Àmín.
Orí rẹ kò dẹ̀ ní gbàbọ̀dẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Hallelujah ńlá méje.
Hallelujah, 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 hallelujah. Ògo.
Thank you. God bless you.